Àdùnní ló fẹ́ lọ iléèwé, kàkà kó lọ iléèwé, pọ̀npọ̀npọ̀n làwọn ọkùnrin máa ń pọ̀n kiri. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ ǹlẹ́ ń bẹ̀ wọn, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Kí ni mo mú wá fún yín lénìí tí mo ní ká jọ gbéyẹ̀wò, tí mo ní ká jọ ṣàtúpalẹ̀? Àdùnní Baby ni. Ṣé ẹ rí title eré àgbéléwò yìí? Bí wọ́n ṣe title, ó dàbí pé wọ́n wà out of the title. Eré àgbéléwò yìí kọ́ni lọ́gbọ́n, ẹ̀yin tèmi. Fún ẹ̀yin tí ẹ bá tí wò, níbo lẹ ti máa rí Àdùnní Baby wò? Orí Libra TV, níbo lẹ ti máa rí wò lóní kíkún, ẹ̀yin tèmi? Ah, ṣe rí eré àgbéléwò yìí, àánú Àdùnní ṣe mí. Ọmọ gidi dẹ̀ làdùnní o, àmọ́ àwọn kùjẹkùjẹ tó jẹ́ wípé ó fẹ́ máa dá nǹkan ṣe fúnra rẹ̀, òun ló fà á. Torí tó bá yẹ pé ó fi ọ̀rọ̀ yìí lọ ìyá ẹ̀ nígbà tó délé, ọmọ tó jẹ́ wípé ó ẹ jẹ́ n sáré dárúkọ àwọn òṣèré wa tó kópa nínú eré àgbéléwò yìí kí tó ṣe kíni, kí n tó máa mẹ́nu lé ọ̀rọ̀. Nínú wọn ni Apankúfọ̀. Apankúfọ̀ ló ṣe boyfriend tó ń toast Àdùnní, tó ń sanwó, tó jẹ́ pé kò ṣe kíni, kò rí bẹ́ẹ̀, ó kàn ń sanwó. Á gbowó oṣù, á máa ṣe kíni, á máa fún un. Ẹ̀yin tèmi, nínú wọn ni Níyì Johnson. Níyì Johnson ni lecturer. Lecturer náà máa tún tọ́ Àdùnní wò. Á Àdùnní wá padà gbọ̀pọ̀ lọ́mọ tó jẹ́ pé ó ń tọ́jú ara ẹ̀, ó ń keep ara ẹ̀ fún ọlẹ́jọ́ gbéyàwó, àmọ́ torí kíni? Torí nǹkan tó ń wá. Ẹ̀yin tèmi, mò ń bọ̀, mi tí dé. Mọ́rílì náà wà ń bẹ, ọ̀rẹ́ ọ̀dàlẹ̀. Òun ni Fúnmi Awẹ́lẹ́wà ṣe ní eré àgbéléwò yìí. Fúnmi Awẹ́lẹ́wà òun ṣe ọ̀rẹ́ gidi. Òun ni ó fi jẹ́ wípé obìnrin a kì í máa ń fẹ́ sọ̀rọ̀ fún ara wa tán. Àwọn ọkùnrin ò kì í máa ń ṣe bẹ́ẹ̀ o. Àwa obìnrin la máa ń ṣe eléyìí láàrin ara wa. Ọ̀rẹ́ yìí, ọ̀rẹ́ Fúnmi Awẹ́lẹ́wà ní eré àgbéléwò yìí, Mọ́rílì, kò dá, ọ̀rẹ́ burúkú ló ṣe nù ẹ̀. Ìfẹ́ Olúwa Dáramọ́lá mi ti top right, ẹ̀yin tèmi, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má wàá jẹ́ kí n ṣe kí ni, kí n fa ọ̀rọ̀ yìí gùn. Ẹ jẹ́ ká dúró lórí Àdùnní. Tá a bá ní ká wà Àdùnní, ẹ mọ̀ wípé ọmọ gidi ni Àdùnní, ò mà kì í ṣe ọmọ burúkú. Ẹ mọ̀ pé ó kàn máa jáde lọ, ìyá ẹ̀ náà máa wò pé ibi ó lọ lọ látàárọ̀, ibo ló ṣe kí ni. Ṣé wá rí bó ṣe ń lọ tó ń rìn ní ẹ̀yẹn? Kò mà kì í ṣe kí ni, kò kí ń gbèdílẹ̀ fáwọn ọkùnrin. Àwọn ọkùnrin ò lè rí bá sùn, àmọ́ desperation àti kàwé. Ṣé rí àwọn obìnrin, a máa ń sábà wà ní situation yìí. Àgàgà tó bá yẹ pé bóyá wà nílé ọkọ náà, à ń wá ọmọ. Ẹ mọ̀, ẹlòmíín tó bá ń wá ọmọ bẹ́ẹ̀ yẹn, tí ó bá dọ́dọ̀ àáfà, tó bá àáfà bá ní kó gbèdílẹ̀, á gbèdílẹ̀. Bí pásítọ̀ bá ní ó gbèdílẹ̀, á gbèdílẹ̀. Nǹkan tó jẹ́ pé ó ń ṣẹlẹ̀ ní reality ni, òun ni ó ṣẹlẹ̀ nínú kíni, àmọ́ kò wá ń ṣe bí ọ̀nà yẹn. Ìwọ tó kà secondary school já, ó wá wò wípé o fẹ́ gbé gba highway, o fẹ́ lọ university. Ṣe bó tiẹ̀ yẹ kó kọ́kọ́ sọ pé àìtí pé àìlajú ẹ̀, òun ló túbọ̀ fà á tí ó kọ́kọ́ sọ yẹn kó tó gbèdílẹ̀ fún bọ̀dá alákọ̀wé. Bọ̀dá alákọ̀wé ní kó ṣe ó fẹ́ ṣe doggy nìyẹn. Ṣó yẹ kó o yọ̀dí, ìwọ tó ti ń tọ́jú ara ẹ̀ bọ̀ di stage yẹn? Ṣó wá yẹ kí ó wá? Ó dùn mí fún, ó dùn mí fún. Ẹlẹ́ǹkejì tó wá rè, ó tún wá délé ìwé, wọ́n ní pé kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀. Lecturer tún ní òun fẹ́ bẹ́ẹ̀ sùn yẹ bọ̀dá Níyì Johnson. Àwọn náà tún ṣe kí ni, wọ́n pàpàpàpà, wọ́n pọ̀n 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 ẹ́ gbogbo ẹ̀ wá papọ̀ lára ẹ̀, torí wípé ó jẹ́ ọmọ gidi. Ó yé yín? Ṣé rí? Àmọ́ nígbà tí ọ̀gá iléèwé àbí bọ̀dá iléèwé tí wọ́n ti já kinní ẹ̀, ṣe mọ̀ pé ó padà ṣe kinní, ó lọ bá Apankúfọ̀ àti boyfriend ẹ̀ wípé kí wọ́n bá òun sùn, torí pé kíni? Torí ó fẹ́ gbowó lọ́wọ́ wọn, owó tó dẹ̀ ti ń gbà lọ́wọ́ wọn already. Ṣó wá yẹ kó tún wá gbé abẹ́lẹ̀? Ẹ lọ́ ṣe sọ pé tóbìnrin bá ti lè já kinní yẹn báyìí, kò ní kọ ẹni tó máa ti kinní bọ̀ wọ́n. Ẹ má jẹun lọ bẹ̀ yẹn. Ẹ̀yin tèmi, mo ṣe ń sọ lọ. Nígbà tí ó wá jẹ́ lecturer tó tún, tí lecturer náà tún fi bá a sùn, lecturer náà sọ pé ah, kò yẹ pé kò lè wọ school torí pé kò ní O level. Lecturer yẹn dẹ̀ ó ṣe dáadáa pẹ̀lú ẹ̀, ká má parọ́, wọ́n ṣe dáadáa pẹ̀lú ẹ̀, wọn ò tún ṣe dáadáa pẹ̀lú ẹ̀ ní. Ṣé ẹ rí bí mo ṣe wá ń sọ lọ pé ọmọ gidi làdùnní, àmọ́ torí pé wọ́n took advantage ẹ̀, ẹ rí wípé nǹkan tí ó padà ṣẹlẹ̀ sí ẹ mọ̀, gbogbo àwọn èrò yẹn ló papọ̀ lọ́kàn ẹ̀ tó fi wò pé tó fi ń ronú kiri tí ẹ̀mí ẹ̀ fi bọ́. Ẹ ṣé wá rí ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ yẹn náà? Kàkà bẹ́ẹ̀, ká tiẹ̀ sọ ná, ìwà tí Àdùnní wù, ìwà tí ò dáa ni. Òun gbowó lọ́wọ́ àwọn ọkùnrin, ó dẹ̀ mọ nǹkan tí wọ́n fẹ́. Ṣé ó ṣiṣẹ́ owó sí wọn lọ́wọ́ tó fi ń gba owó yẹn? Orí àwọn yẹn náà máa mú, torí wípé o ò ṣe síbi pẹpẹ, o fẹ́ máa jẹ níbi pẹpẹ. Ká sọ wípé àwọn yẹn náà wọn ò ní àmójúkúrò, á tiẹ̀ sì gbọ́. But boyfriend ẹ tó ń spend owó lé ẹ lórí, èmi sọ pé ó tọ̀nà pé kí ó gbèdílẹ̀ fún, torí pé obìnrin, a gbọ́dọ̀ máa tọ́jú ara wa, torí pé body count, it means a lot to us. Bẹ́ẹ̀ ni, ó mean a lot. Kò ń ṣe gbogbo èèyàn náà ní ká máa gbé ara lẹ̀ fún. Ó yé wa bẹ́ẹ̀ yẹn. So nígbà boyfriend ẹ̀ wàá jẹ́ kó yé pé à mẹ́ẹ̀ṣì ó lè máa tọ́jú ẹ o, àmọ́ o ò tí lè fún ní abẹ́ wa, àmọ́ wa máa fi abẹ́ yẹn, wa máa fi gbowó lọ́wọ́ wọn tí yóò dẹ̀ ṣe pé tí yóò dẹ̀ da nígbà tí ò ń ṣe pé òun ta abẹ́.
Ìwọ làbọ̀ máa gbowó lọ́wọ́ kó máa tàn kó máa fún wọn lábẹ́, o ò dẹ̀ padà fún wọn lábẹ́. So ní apá abẹ yẹn, ó máa jìyà ẹ̀, torí wípé ọ̀rẹ́ yẹn ò ń ṣọ̀rẹ́ gidi. Ó yẹ kó rọra máa wò ní tiẹ̀ ní ibi tó bá bá life ẹ̀ dé. Kò yẹ kó wá lára ìwọ ni ó tara ẹ lọ́pọ̀, ìwọ ló ń jẹ́ kí wọ́n máa bá ẹ sùn kiri. Ògbówó ògbówó ń bá ẹ sùn. So ìwọ ló choose ìyẹn. Ọ̀rẹ́ ni mo ń sọ ìyẹn, Fúnmi Awẹ́lẹ́wà ìyẹn ni mo ń sọ pé òun ló choose life tiẹ̀ bẹ́ẹ̀. Kò wá yẹ kó lo ìlara kó fi ba ayé ọmọ ọlọ́mọ jẹ́. Ọ̀rẹ́ burúkú nìyí. Ẹ̀ ká sá fún rọ àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn. Àmọ́ a lè mọ ọ̀rẹ́ tó dà tí ò dá. Ṣe rí ọ̀rẹ́ kejì yẹn tiẹ̀ dá ń tiẹ̀ ìyẹn, ó tún lọ bá yẹ ìgbà tó lọ sí Èkó pé tí ìyá yẹn bá nídìí nǹkan, wọn máa help. So bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn tèmi. Ṣé wá rí eré àgbéléwò yìí, ẹ jẹ́ ká jẹ́ kí fáwọn tá a jẹ́ òbí, ká jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n mọ̀ nípa àwọn nǹkan báyìí, wípé kò ń ṣègbè kò dìgbà tí ọkùnrin bá báyàn sùn kó tó lè ṣe nǹkan fún yàn. So ó ń wò pé abẹ́ yẹn, táwọn bá ti gba abẹ́ yẹn, tí ọkùnrin bá dẹ̀ ti gun obìnrin, wọn ò lè jọjú mọ́. Ẹ rí wípé ní ìjọsìn padà, ó padà sọ̀rọ̀ sí pé wò ṣé ẹ̀hún lòun ní school ni. Ìgbà tó ti rí pé kò òun ò lè bá wá solution sí problem ẹ̀, ìwọ tí ò ní O level, kò ní secondary school certificate, ó dẹ̀ fẹ́ wọ university, níbo ló ti ń ṣe yẹn? Ẹ̀yin tèmi, ẹ̀kọ́ tí mo rí kọ́ ń bẹ̀ ni wípé kí a máa wádìí ohun gbogbo dáadáa, torí pé àìmọ̀kanmọ̀kan Àdùnní òun ló túbọ̀ kó bá ignorance ẹ̀, òun ló túbọ̀ kó bá òun ni ọ̀gá iléèwé, bóyá bọ̀dá iléèwé ló fi took advantage of her. Oh, so ó tún ti wá rí bẹ́ẹ̀ nìyẹn, ó ti lose virginity ẹ̀ nìyẹn. Kò wá yẹ kó jẹ́ wípé ó máa pín káàkiri nígbà tí ọ̀gá iléèwé ti ṣe kí ó ṣàfẹ́ desperation yẹn. Mi ò mọ ibi tó ti wá ìwé yìí, mi ò mọ ibi tó ti wá fún un. Òun ló padà ṣe kí ni, ló padà kó bá. Ẹ rí wípé ìwé ọ̀hún gan kò rí kó padà rí kà. Ẹ̀yin tèmi, ẹ̀mí ní fàágùn jù báyìí lọ, torí tó bá gùn jù báyìí lọ, kò ní make sense. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́yin rò ní abala ìrántí yẹn, comment section. Ẹ máa tún máa rí yín nínú àgbéyẹ̀wò tó tún bọ̀. Ẹ̀yin tèmi, ẹ bá mi rate Yorùbá mi nínú comment section, kí ẹ dẹ̀ jẹ́ kí á mọ òṣèré tẹ́ nífẹ̀ẹ́ sí jù nínú eré àgbéléwò Ìṣàpánkúfọ̀ ni, àbádùnní fúnra rẹ̀, àbí ta ni? Ẹ̀yin tèmi, bẹ́ẹ̀ ni èmi á máa sọ wípé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín màmá rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo báyìí lájọ máa ṣe eré lápapọ̀. Yín tọpẹ́ ẹ̀mí mi ò tí ì rate eré àgbéléwò yẹn, má bínú. Tí bá ní rate wọn, máa rate wọn ní 7, 8 ish over 10. Ẹ wọ́n gba 7 sí 8 nínú 10. Ẹ máa tún sọ pé eré àgbéléwò tẹ̀ máa gbádùn ní fẹ́yìn tẹ́ báyìí pé ẹ̀ tí ì wò ó. Ẹ mọ̀ pé Ọpẹ́yẹmí ò kì í máa recommend nonsense. Ṣó ní apá kejì? Kò ní apá kejì. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.